Ẹ̀písítélì ti Pọ́ọ̀lù Àpọ́stélì sí àwọn ará Fílípì, orí 4, ẹsẹ̀ 4, ó wí pé ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo. Mo sì tún wí, ẹ máa yọ̀. Ẹsẹ̀ 6 wí pé ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo, nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run.
Ọkàn mi yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ ìyè fún mi. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́.
Ọkàn tèmi, torí pé mi Adédayọ̀ Agboola yọ̀ nínú rẹ̀. Mo kí yín káàbọ̀ sórí ètò lónìí o. Ẹ tún káàbọ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. A tún ti dé bá a ti ń dé. Adéwẹ́rẹ́ bí èjì alẹ́, àlá adé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta ébà. Adé ẹ̀jẹ̀ kólókó gboko lọ. Adé ẹ̀jẹ̀ kọ́lọ́nà ó gbọ̀nà. Adé ẹ̀yin tó yẹ pé iṣẹ́ wa mọ́tò lẹ́ ń ṣe, ẹ máa ń wa mọ́tò yín. Ẹ̀yin tó yẹ pé iṣẹ́ gbéyàgbéyà lẹ́ ń ṣe, ẹ máa ṣe jẹ́ yín. Ẹ̀yin káfí kàtà káfowó ẹ̀jẹ̀ kù bí òkì yín. Let's go there. A ti balẹ̀ sórí ètò Ṣọ́wọ́yá lónìí o. Lónìí ọjọ́ Ajé, ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 2020. Èmi yọ̀ nínú rẹ̀. Ìgbà gbogbo ló ń fi ayọ̀ kún ọkàn mi. Mo ráwọn èèyàn wa, wọ́n wọlé lọ́tún lọ́sì, mo rí yín o. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ kú àbọ̀. Wọ́n ní good afternoon and happy new week. Ẹ ṣeun. Dúródọ́lá Ọ̀túnba Olúwakáyọ̀dé, àbúrò mi kan báyìí, ó ní we thank God for the gift of life. Ẹ ṣeun, àdúpẹ́. Ìjó ìpọ̀ ọ̀gá ọkọjà bìkíábù yẹ́sìkẹ̀ yẹ́sìkòlóbà. Alàgbà Abraham, orí yín o. Wọ́n ní Dayọ̀, how are you? Mo kúkú wà pa, I feel grand remain, mo wà pa ébà.
Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀.
Orin eléyìí tẹ́ ń gbọ́ yìí, ọkàn mi ń yọ̀ làkọlé ẹ̀ láti Babalonta Digital Studio náà láti gbé jáde o. Dayọ̀ Agboola yìí náà ló gbé jáde. Ẹgbà ẹgbà, èmi yọ̀ nú ẹ̀. Ṣé wọ́n náà ń yọ̀ nú ẹ̀? Sean Francisco, mo kí yín o, ẹ kú àbọ̀. Olúwaṣeun Ọláníyàn tọkọ rẹ ṣe birthday ní last week, mo rí yín. Àlóde lè tẹ̀ ń gbọ́ yìí, Babalonta yín náà ló gbé jáde. Wọ́n ní ṣọwọ́ ya ẹgbà.
Ìrè àtànú rẹ̀ yí mi ká, oore ọ̀fẹ́ rẹ̀ ṣàn bí òjò. Ẹ̀mí rẹ̀ ń tọ́ ó sì ṣe tùnú, ó ń bá mi lọ síbikíbi.
Èmi yọ̀ nínú rẹ̀.
Èmi yọ̀ nínú rẹ̀ tí n bá rántí àwọn tó ń ṣọjọ́ bí lọ́tún lọ́sì. Ẹnìkan kan ṣọjọ́ bíi tiẹ̀ ń jẹta, Bámidélé Fálùsì, bàbá Èkìtì, òun náà gbórí wọlé. Borí yín o, ẹ kú àbọ̀. Mo ń Dayọ̀ Agboola Rédíò TV, Baltimore làá fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa yí lé kánná, ẹ máa like ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa share rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa ṣe watch party. Sean Francisco, wọ́n ní well done sir, ẹ kú ètò, ẹ ṣeun, God bless you real good. Mo rí yín o, ẹ̀yin torí Instagram náà, ẹ fa Mario Rioma, mo rí yín. Kọ́ńdà àwọn mọ́jọ orúkọ wọn yọ ń léyìn. Akin Adétóyìn, mo rẹ́yìn náà o. Ọ̀túnba Dúródọlá Olúwakáyọ̀dé, wọ́n ní big bros always loyal, it is not easy to have big bros like this. Orí ọ̀fẹ́ Ọlọ́run náà ni, adúpẹ́ adúpẹ́. Tí ò bá sẹ́yìn kò lè sí àwa àbàlàbà.
Títí dìgbà náà ó ṣòlóòótọ́ ní ṣíṣe ọ̀ṣọ́ fàdé rẹ̀.
Ọ̀ṣọ́ fàdé rẹ̀, èmi yọ̀.
Èmi yọ̀ nínú rẹ̀.
Mo yọ̀ nínú Olúwa èèbà.
Èmi yọ̀ nínú rẹ̀.
Ìgbà gbogbo yébè.
Gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀. Ẹ máa yọ̀, ẹ máa yọ̀. Nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀.
Nígbà gbogbo lolúwa fi ayọ̀ kún ọkàn mi. Mo mọ̀ pé ó fi ayọ̀ kún ọkàn ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò mí náà. Ẹ mọ̀ kú coronavirus ní àbúrò náà yìí máa ń pè ní Nàìjíríà náà, coronavirus. Ẹ kú coronavirus tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ mọ̀ pé káàkiri àgbálá ayé ni coronavirus ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tí Nàìjíríà tó léde Nàìjíríà yẹn tún máa ń gbomi mu, ọmọ ń kọjá àbíkíáfù ní máa ń la tọ́bọ̀ gini. Ẹyin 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 ẹyin, ẹ wò ó.
Ọlọ́run ní jẹ́ abá lọ, Ọlọ́run ní jẹ́ abá lọ. Ọlọ́run ọba ọmọ dá gbogbo wa sí. Láyọ̀ láyọ̀ la máa wà. Ẹ wo àwọn èèyàn wa tó ti wọlé. Gbémisọ́lá Nífẹ̀ẹ́mi Olúbọ́dún Dúródọ́lá Ọ̀túnba Olúkáyọ̀dé, ó ní Gbémisọ́lá Nífẹ̀ẹ́mi Olúbọ́dún, ṣẹ́niyẹn ń ṣọjọ́ òbí ni? Gbémisọ́lá Nífẹ̀ẹ́mi Olúbọ́dún sọ́nsọ́jọ́ òbí ẹ̀yìn ká lù ú lọ́gọ lẹ́nu ká kí wọn. Mo ti ní ẹ̀ ń bá ti ṣọjọ́ òbí, ẹ̀yin ẹ forúkọ wọn ránṣẹ́ sí mi àyín, ẹ forúkọ wọn ẹ fi ránṣẹ́ sí wa àyín, ká lù wọ́n lọ́gọ ẹnu, ká bá wọn dúpẹ́ lọ́wọ́ thank God, lọ́wọ́ bàbá God tó dá gbogbo wọn sí. Yẹ́sìkẹ̀ yẹ́sìkẹ̀. Ẹ wò ó lórí ètò lónìí, n ó mú kinní kékeré kan wá, ṣùgbọ́n kó tó di pé akánlu agbami ètò, ẹ jẹ́ rán yín létí o wípé tó bá ti di bí ìṣẹ́jú 15 sísìn, àǹfààní wà fún yín láti pè wọlé. Tẹ́ ẹ bá ti pè wọlé, a máa béèrè béèrè lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá ti gba ìbéèrè yẹn, ẹ máa gba ẹ̀bùn. Ẹ̀yin tá àti fún lẹ́bùn ní last week, mo rántí Olúwaṣeun Ọláníyan, agbàgbé ni o, ẹ má bínú. A máa send ẹ̀bùn yín bá bá ti kúrò lórí ètò báyìí báyìí báyìí. A máa send ètò yín yẹ́sìkẹ́, a máa ju ètò yín síwájú. Ẹ̀yin àwọn èèyàn náà ń wọlé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. I can see Tóyìn Tóyìn A Anthony, mo rí yín o, ẹ kú àbọ̀. Wùmí Àbẹ, how you dey? I can see you. Jẹ́gẹ́dẹ́ Ṣẹ̀kẹ̀rẹ̀, olórin kan báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, mo rí yín o, bó o ní iṣẹ́ wà, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní orin eléyìí mo fẹ́ gbé sóde yìí látọ̀dọ̀ bàbá ló ń ta yín náà ní o. Ó sọ pé Olúwa ń dábìrà, kábíyèsí ń dábìrà, Ọlọ́run ọba ń dábìrà, olórí ayé ń dábìrà. Ẹ̀yin tó o bá lẹ́bùn ẹ̀ tó lò, àánú ẹ̀ ń ṣe mí, your mercy is doing me. Olúwa ń dábìrà ni. Mo lẹ́rìí lọ download ẹ̀ látòrí ẹ, download ẹ̀ látòrí YouTube tàbí kẹ́ ẹ send sí wa ká jù sí yín. Jẹ́gẹ́dẹ́gẹ́rẹ́ wọ́n ní bàbá o, thank for this morning o, God will continue to bless you, amen, amen. Ẹ ṣeun, àdúpẹ́. Mo ní bẹ́ẹ̀ ṣe ń wo orí ètò in the next 15 minutes, ẹ máa pè nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín yẹn, 443-410-2427. Tẹ́ ẹ bá ti pè wọlé, á ní kẹ́ ẹ mú nọ́mbà kan. Nọ́mbà question wà nílẹ̀ láti 100, láti 1 to 145 la ní báyìí. Ẹ mú nọ́mbà tó bá wù yín, a máa béèrè béèrè lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá ti gbà béèrè yìí, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ mọ̀ lẹ́bùn wa kéré. Bó jẹ́ Nàìjíríà lẹ wà ní, á send 3,000 sí yín. Bó jẹ́ Afghanistan lẹ wà ní, á mú 250,000 yẹn, 33,000 yẹn, á convert ẹ̀ sówó wọn, á send ẹ̀. Bó jẹ́ UK lẹ wà ní, á mú 3,000 yẹn, á convert ẹ̀ sí pounds, á send ẹ̀ sí yín. Bó jẹ́ Amẹ́ríkà lẹ wà ní, á mú, á change ẹ̀, á convert ẹ̀ sí dollar. Ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn ní last week, ẹ má bínú o, agbàgbé ni, ó yẹ ká send ẹ̀ sí yín láti jọ Sátidé àbí lánàá. Mo bá wáyé kúrò lórí ètò báyìí, a máa send ẹ̀ sí yín. Arábìnrin Olúwaṣewọn Lánìyàn, àmọ̀pá àjẹyìn lẹ́bùn. Arábìnrin Olúwabùnmílọ́lá Babalọ́lá, àmọ̀pá àjẹyìn lẹ́bùn. Bàbá yìí kúrò lórí ètò báyìí la máa send ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ láǹfààní láti jẹ̀bùn o. Ẹ pè wọlé in the next 10 minutes. Nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín yẹn, ẹ pè wọlé. Bó ní àwọn elémọ̀ ẹgbẹ́ sí i, bàbá ló ń ta náà ló ṣe jáde láti Bàbá ló ń ta digital studio bí náà láti dá síta. Ó ní Olúwa ń dábìrà, Olúwa ń dábìrà nínú ayé tèmi, ayé tiẹ̀ ń kọ́ ìsí dábìrà yìí. Olúwa ń dábìrà nínú corona, corona sit at home tá a wà yìí, Olúwa ń dábìrà. Jẹ́gẹ́dẹ́ jẹ́kẹ̀rẹ̀, wọ́n ní bàbá mi tó ṣọ̀, ẹ ṣeun, ẹ ṣeun àná, we thank God. Mọ́mí wa àbí bọ́ọ̀kùnrin ni pro Ògúnmọ́dẹ́dẹ́ Akórèdé, mo rí yín o, wọ́n ní ẹ kú iṣẹ́ o. Èébà ẹgbà, Olúwa ń dábìrà, let's go. Èébà júlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ó bà.
Let's praise the Lord together. Eh? Ó ṣé bàbá. Woo.
Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ bá fẹ́ gba question, ẹ máa pè wọlé sórí nọ́mbà yìí ni o, +1 443 410 2427. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ máa mú nọ́mbà láti nọ́mbà 1 sí 140. Ẹ nọ́mbà tẹ́ ẹ bá mú, question tó bá wà níbẹ̀ la máa béèrè lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ máa pè wọlé. Ébà.
Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ọlọ́run dáadáa ṣáà lọ́lọ́run tèmi. Ọlọ́run tó ṣe mí dáadáa, tó hùwà dáadáa sí mi. Èébàrà sẹ́ńdẹ̀lìà. Ẹ̀mí ní sùúrù náà, mọ̀ ń bọ̀, ní sùúrù náà, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ehe. Mo ní tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ tẹ̀yìn ń wọlé rèé, Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà o. Baltimore la fi kalẹ̀ sí.
Nípínlẹ̀ tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ṣe wọlé lórí Instagram lórí yín o, ẹ ṣeun. Èèbò sẹlẹ̀bò níbo kòtòyè. Ó ní ẹ lè máa wò wá lórí Facebook lórí pages mẹ́rin, lórí channel mẹ́rin ni. Ìkan bẹ́ẹ̀ ní Dayọ̀ Agboola Radio TV, ẹ log sórí ẹ̀, ẹ́ rí wa. Ìkan lára ẹ̀ ní Samis Dayọ̀ Agboola, ẹ log bẹ́ẹ̀, ẹ́ rí wa. Ìkan lára ẹ̀ ní Dayọ̀ Agbo Media Diamond, ẹ log bẹ́ẹ̀, ẹ́ rí wa. Ìkan tó tún jọrú ẹ̀ náà ní Bàbá Ló ń Ta ẹ̀. Mo mọ̀ pé orí pages mẹ́rẹ̀ẹ̀rin làwọn èèyàn ti ń wò wá yìí. Bákan náà lórí Instagram, ẹgbẹ́ ń Bàbá Ló ń Ta, ẹ fi hà á sẹ́yìn, Bàbá Ló ń Ta. Tó bá jẹ́ lórí the other one lórí Instagram, Samis Agboola ni. Gbogbo ẹ̀ náà ti wọlé Jẹ́gẹ́dẹ́ yóò yẹ ọ̀wà pọ̀ ọkọ̀ jáde kìáfù ó lórí YouTube o. Ẹ̀yẹn type Dayọ̀ Agboola TV síbẹ̀, àwọlé nìyẹn. Jerry Ògbónà, mórí yín, ẹ̀kú àbọ̀ èékélé gbogbo síbèrè ẹ̀jájo ẹ̀jájo.
Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi, Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Mo ní mélòó máa sọ, mélòó máa kà ó.
Mélòó mo fẹ́ sọ, mélòó mo fẹ́ kà?
Tolúwa ṣe fún
Mary Kate 7576, I can see you. Àwọn tí wà lórí Instagram, mo rí yín o. Mary Kate ọ̀nì, hello, how are you? God bless you. I can see you. Yes, I can see you. Ẹ kú àbọ̀ yébà.
Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi, Ọlọ́run.
Sami Glory, Sami Ológo, borí yín o, ẹ kú àbọ̀. Borí bẹ́ẹ̀ ṣe ń wọlé, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa yín lè kánná, ẹ máa yín lè kánná, ẹ máa yín lè kánná. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa play ẹ kó máa lọ bẹ́ẹ̀. Oh, Mary Kate, God bless you. 7576 said, "I'm English, how are you?" I'm doing good. Yes, this is a program we call it Sowon'ya. It's in Yoruba. Yoruba is a tribe in Nigeria, all the way from West Africa. Yes, we call this program Sowon'ya. Sowon'ya is in the Yoruba language. That means how is job going? How's the work going? So you can join us Monday to Friday on this channel, Dayo Agboola Radio TV. Then you can join us on this Instagram page too. Yes, you want to come in on the video? Yes, click it. I will get you in. Eba! Sèédì kàdábà. Ẹni ó fẹ́ kéyìn mi ọyọ. Èbó lọ́wọ́ lébẹ̀ wọ́n lòun ọ̀gbọ́n Yorùbá, ó ní mọ̀ sí èbó. Ó fẹ́ kéyìn mi ọyọ. Àyọ̀ pé tiwa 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 tiwa. Gbogbo yín tẹ̀ ń wọlé lórí Instagram, Sami Agboola, mo rí yín o. Délé Thomas, ọ̀rẹ́ mi ọkùnrin, ẹ mọ̀ fún àbọ̀. Alóyìn lóhùn one of Houston, Texas. Bó jìgìjìgì master, bó o ní jókòó lé ọmọ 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 dá nǹkan lẹ̀ o. Sorry, my dear friend. Yes.
Ó fàyè ṣá ó tí Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Yes, you can get this track on the YouTube. You go on YouTube, just type Samis Dayo Agboola there. Then you get this track and other tracks from us. Yes, this one is Oluwandabira, God is performing wonder. Alhaji Kago, mo lẹ́yìn náà o. Wọ́n pè wọlé o. Àwọn kan pè wọlé. Ẹ káàbọ̀ sórí ètò. Hello.
Hello.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán.
Ṣálàáfíà lẹ́wà o.
Line.
Dayọ̀ Agboola Radio TV live lẹ wọlé sí o. Ẹjọ́, ta ló bá wa sọ̀rọ̀? Níbo lẹ́lẹ̀ tí ń sọ̀rọ̀? Ẹni yẹn já ó rèbété ó rèbété. Alhaji Kago, wọ́n làwọn fẹ́ wọlé sórí ètò. Ẹ kú àbọ̀ o, Alhaji Kago, ẹ kú òǹgbẹ o. Ṣáàfíà lẹ́wà? Ẹ kú àbọ̀. Mo ní tẹ́ bá pè wọlé sórí ètò, tẹ́ bá pè 4434102427, ẹ máa mú nọ́mbà kan, a máa béèrè béèrè lọ́wọ́ yín, ẹ dẹ̀ máa jẹ ẹ̀bùn wa láìláì. Ibikíbi tẹ́ bá wà, ẹ̀bùn yín ọ̀dọ́dọ̀ yín. Oyè Fancy MC Abeza, mo rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, I can see you.
Máa fi san oore rẹ̀ bí mímọ́ o, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Alhaji Kago, kíní yẹn ó dà pé network ọ̀dọ̀ yín ṣe bákan. Oyè Fancy Kago wà, I can see you. Sweetie Nani, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀ sẹ́lẹ̀bà. Àhá, call yẹn tún wọlé padà. Ẹ káàsán o. Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán o, ṣálàáfíà lẹ́wà o?
Àdúpẹ́ o.
Orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀? Bólẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Káyọ̀dé ìdúró ló bá yín sọ̀rọ̀ láti South Africa.
Káyọ̀dé.
Bẹ́ẹ̀ ni o.
Káyọ̀dé dúró dọ́là.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀túnba kan báyìí. Ọkọjá be careful, bó o ní happy many many years.
Àdúpẹ́ lọ́wọ́ náà, ẹ ṣé gan.
Ṣàlàáfíà ní family ńkọ́?
Ah, àdúpẹ́.
Nice hearing your voice o. Ah. Ó ga.
Ó ní ẹ̀.
Bó o ní, ṣé o máa pè wọlé? Ṣé o máa mú nọ́mbà ká fún ẹ níbèrè kó o jẹ̀bùn yẹ́sìkẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ fún wa nọ́mbà, ẹ fún wa ká mú nọ́mbà.
Nọ́mbà kí ló fẹ́ mú? A ní nọ́mbà láti nọ́mbà 1 títí dé nọ́mbà 145. Mú nọ́mbà tó bá wù ẹ́. Ah, ó ti já dànù, ó ti sá dànù. Ah. Ó dáa o, ẹ pè wọlé o. Wondershield_Ultrazi wọlá, mo rí yín. Àkànbí Àìṣà, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ àwọn tí wọ́n ń wọlé dànù dànù látòrí Instagram, mo rí yín bẹ́ẹ̀ bá ṣe ń wọlé o. Ẹ máa béèrè béèrè. Ẹ wo nọ́mbà tẹ́ máa pè sí rèé: 443 410 2427, 443 410 2427. Ẹ̀yin ẹ pè nọ́mbà yẹn wọlé. Tẹ́ bá pè wọlé, a máa béèrè béèrè lọ́wọ́ yín. Ẹ máa jẹ ẹ̀bùn, ẹ máa fi ẹ̀bùn ṣèfàjẹ́. Ọ̀trazí wọ́ọ̀dúnrà wọ́n ní máṣàlá máṣàlá yé.
God, you are wonderful. My God, you are excellent. God, you are so good. God, you are kind. God, you are wonderful. My God.
Ọlọ́run tóbi sí mi, orúkọ ẹnìkan nìyẹn. Ọlọ́run tóbi sí mi, uzated wọ́ọ̀nùláì. Ẹ̀hẹ́n, mo ti tẹ́ wọlé, ẹ̀kú àbọ̀ o, ṣáàfíà ni. Orí ètò Ṣọwọ́yá lẹ wọlé sí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Baltimore láwà nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Ṣáàfíà lẹ́wà, bó network ọ̀dọ̀ yín? Mò ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, mò ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣe fẹ́ béèrè béèrè? Ó dà pé network yín ẹ̀ dàbí nǹkan. Yayi TV, mo rẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀. Olúníyì Fọlárìn, ẹ̀kú àbọ̀ sórí ètò. Mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ̀yin mo ní lọ́wọ́ la wà yìí, ẹ̀bùn mẹ́ta wà nílẹ̀ fún àwọn èèyàn wa mẹ́ta tó bá gba ìbéèrè wa. Àá Ọ̀túnba, Ọ̀túnba, bó o ní nọ́mbà rẹ̀ ń jà?
A ti padà dé ẹ̀rọ ń bójú.
Ẹ̀rù òbodò, ẹ tí ó wo odò lóminú ń kọ. Ó yá, nọ́mbà wo ló mú? Mú, let's go there.
Kò sí rẹpẹtẹ, kò sí rẹpẹtẹ.
Nọ́mbà wo ló fẹ́ ń bẹ̀ láti one to Nọ́mbà 8.
Ẹ fún wa ní nọ́mbà 8.
Aha.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ká béèrè pé kí ló ń jẹ́ àgánrándì lédè Yorùbá, àgánrándì lédè Ìjẹ̀ṣà, àgánrándì, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Máa ka
Àkọ́rọ́tì. Ẹ ti gbé wa lórí o.
Òkè ẹ̀gbá, ó dàbọ̀. Ẹ tún pè padà tó bá dọ̀la, ẹ pè padà tó bá dọ̀la. Èébà. Òkè, ẹ kú àbọ̀ o, ẹlòmíì tuntun wọlé ètò.
Hello.
Ee, ẹ mọ̀ káàsán o, ẹ dákun, ta ló bá wa sọ̀rọ̀ o? Kí ló kọ yín o?
Ní kíkí yín ni o, ẹ kọ́ wá yá o, ìyá Ṣìkẹ́ ló ń sọ̀rọ̀ o.
Ah, ìyá Àṣìkẹ́, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà mọ́ mi wa?
Àtúpẹ́.
Ẹ kú ìnáwó ọ̀sẹ̀ tó kọjá.
Àwa nìyẹn, yín gan ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Adúpẹ́ lọ́wọ́ thank God, akúdúpẹ́ lọ́wọ́ thank God.
Olúwa wà pẹ̀lú yín o.
Àmín mà. Mọ́mí wa, ẹ mú ẹ mú nọ́mbà kan ká béèrè béèrè lọ́wọ́ yín o, kẹ́ ẹ jẹ ẹ̀bùn.
Ẹ ṣé gan.
Èébà.
Number 5.
Nọ́mbà 5. Ó yẹ kẹ́ ẹ lè gba eléyìí o. Àná wọ́n ti mú nọ́mbà 5, ẹnìkan ti dárúkọ ẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Ẹ mú nọ́mbà míì. Èé. Wọ́n ti mú nọ́mbà 5.
Number 9.
A ní from number 1 to 145. Nọ́mbà pọ̀ ńlẹ̀.
Ẹ 9 nǹkan, 9.
Nọ́mbà 9. Wọ́n ní ká béèrè fún yín pé kí lóyìnbó ọmọ nílé, ọmọ ńlé, ọmọ ńlé? One, two, three, four, five.
Wọ́n ti wálé.
Ọmọ ńlé, ọmọ ńlé. Yes ma.
Mi ò gbọ́.
Ah, mọ́mí, ẹ má dòjòrò, ẹ má wo gọ́gù o.
Mi ò tiẹ̀ gbọ́ níná.
Kí lóyìnbó ọmọ ńlé, ọmọ ńlé tá a máa ń pa tó dàbí aláǹgbá, àwọn ọmọ ńlé, kí lóyìnbó ẹ̀?
Wẹ́ńkọ́gò.
One kego.
Ah.
One kego.
Ah, mọ́mì, ah, mọ́mì, ọ̀dà ọ̀dà, àfúnyín o, àfúnyín o. Bẹ́ẹ̀ mò ń gbọ́ voice ya, mò ń gbọ́ voice ya pamímọ́ lábẹ́ ń bẹ̀ ń. Mo gbọ́ voice ya pamímọ́ lábẹ́ ń bẹ̀ ń. Ó dáa, àfúnyín. Ẹ send account number yín, bó jẹ́ ti Nàìjíríà ni, bó jẹ́ ti Amẹ́ríkà ni, ẹ send ẹ̀ sórí nọ́mbà yìí. Wọ́n lò jóró fún mi, ọ̀dà ń gbà ń. Wọ́n ti gbá mi, wọ́n gbá mi l'Amẹ́ríkà, wọ́n gbá mi. Ọ̀dà, ẹ send account number yín sórí nọ́mbà yìí, nọ́mbà ìta fi pè yìí, bó jẹ́ ti Amẹ́ríkà ni, bó jẹ́ ti Nàìjíríà ni, iye equivalent tó yẹ ká send, á send ẹ̀ sí yín. Ó dáa, ó ké èèyàn méjì tán máa pè wọlé o, torí alẹ́ èèyàn mẹ́ta náà máa jẹ̀bùn. Yẹ́sìkẹ́, ó yá, we are going there. Ó dàbọ̀, ìyá àṣìkẹ́.
Kábíyèsí tá kò lè rọ̀ lóyè.
Mo lórí ètò Ṣọ́wọ́yá náà láwa o. Ọ̀nà mi, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Àwọn èèyàn ń pè wọlé lónìí. Ó dójú ẹ̀ wàhálà bàṣí kòròbò kótòrè à. Yéé, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ pé fóònù bàbá ló ta ọ̀nà mi ló wà lórí line.
Ah, ọ̀nà mi, ẹ̀yìn rèé, ẹ mọ̀ kú àbọ̀. Ṣé àfíà ni?
Ẹ ṣé o.
Ẹ̀yin.
Ilé ní.
Ọ̀nà mi, ẹ bá a sọ fáwọn èèyàn ibi tẹ́ ẹ ti ń pè o, ṣé Nàìjíríà ní àbá Amẹ́ríkà?
Èmi ní ọ̀nà mi, mo ń pè láti Amẹ́ríkà.
Ọ̀nà mi, ẹ wá mú béèrè kan láti 1 to 140 kẹ́ ẹ jẹ̀bùn. Ẹ mọ̀lẹ́bùn wá kéré o.
Mo mú nọ́mbà 6.
Nọ́mbà 6. Ah, nọ́mbà 6 yìí o, ah, ó di cheap jù, ó di cheap jù.
Èló ni màá jẹ?
3,000 lẹ́bùn tá ní náà ní ẹ̀bùn kọ̀ọ̀kan, 3,000 ní.
₦3,000.
₦3,000. ní bódẹ̀ Bódẹ̀ jẹ́ Amẹ́ríkà ni, a máa convert ẹ̀ sí dọ́là, ó lè tó jẹ́ ní Amẹ́ríkà dọ́là.
Èló ní dọ́là wo ná náírà o? Kò $10 nìyẹn o.
Èkó, ah, ẹ ti fẹ́ gbà mí, kí ló dé táwọn èèyàn ń gbà mí lórí ètò náà?
Ó yá, kí ni question?
Ee, question number 6. Ó ní ó ní kí ni Ìjẹ̀ṣà ń pè ní gbẹ̀gbẹ̀rẹ̀?
Number Kí ni Ìjẹ̀ṣà ń pè ní kí ni?
Gbẹ̀gbẹ̀rẹ̀, gbẹ̀gbẹ̀rẹ̀.
Ah, arógo.
Ẹ mọ̀, máa ka five o, one, two,
Bẹ̀bẹ̀rẹ̀. Tó ń jẹ́ bẹ̀bẹ̀rẹ̀.
three. Gbẹ̀gbẹ̀rẹ̀, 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 gbẹ̀gbẹ̀rẹ̀.
Ìdí.
Kí lẹ pé?
Ìdí.
Ẹ ṣí, ó dàbọ̀, Olúwa ó ṣeun o. Ah, ọkọ ẹnìkan tí ó pè, ah, owó yìí ṣe àtibílẹ̀ o. Ẹ ẹ alẹ́ ní kí n pò yín fáǹsì, fáǹsì, fáǹsì. Ee, ah, ṣé mo lè pe fáǹsì lọ́wọ́ la wà yìí? Èèyà fáǹsì, pè wọlé, pè wọlé, pè wọlé, pè wọlé, pè wọlé, èèbà, pè wọlé fáǹsì. Ẹyin ẹyin, torí pé ètò ń lọ lọ́wọ́, ètò ń lọ lọ́wọ́. Olúwa ń dábìrà, Olúwa ń ṣe kísà. Yẹ́sìkẹ́, kéèyàn méjì ó pè wọlé sí o, ẹ̀bùn wà ńlẹ̀. Mọ́mí wa Fúnkẹ́ Amúṣeré Akímúṣeré, mo rí yín o, ẹ̀kú àbọ̀. Olúníyì Fọlárìn, mo rí yín, èèbà.
Máa jọba lọ Olúwa, kábíyèsí tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi.
Àwọn èèyàn pè wọlé. Ẹjọ́, ta ló ń pè o?
Orúkọ mi ni Mr. Olúníyì Fọlárìn.
Ah, tẹ́ ẹ máa ń bá wa dá sétò lójoojúmọ́. Ẹ tún fẹ́ jẹ Ẹ tún fẹ́ jẹ̀bù kọ́hún.
Ọ̀gùn lọ́fọ́lọ́. Ẹ kú ètò.
Ẹ ṣeun o, adúpẹ́ lọ́wọ́, thank God o, bó o ní family kì o.
Ẹ máa máa ṣe o.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run ṣe o.
Àmín o.
Ẹ máa tẹ̀síwájú o.
Àmín o, lórúkọ Jésù.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ tàbí ẹ ṣe ń dá wa lára yá, oṣù òní bá yọ kí náà jẹ́ o.
Àmín, àmín, amen.
Ilé iṣẹ́ yín máa tẹ̀síwájú lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ mú nọ́mbà kákó ńlẹ̀, ẹ mú nọ́mbà káwọ́ bóyá jẹ̀bù lónìí.
Ẹ fún mi ní Ẹ fún mi ní nọ́mbà 111.
Nọ́mbà 111. Ah!
Ẹ.
Jésù lolúwa létèríbò sùkúrúbà kàtáyà.
Já ìlìkà.
Kàtábàyà yékèbò sẹ́ndẹ̀rẹ̀ à ẹ̀mí fi mílẹ̀ ní mo bọ̀.
Já Eli.
Jáèlì. Ah, Ìbéèrè yìí, ẹ máa ṣí mi ní kúrọ́ fún yín, ẹ máa ṣí, ṣùgbọ́n wọ́n fún yín ní 1,000, wọ́n fún yín ₦1,000.
Já Elìkà.
Torí pé ẹ pè wọlé, wọ́n fún yín one. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé iléeṣẹ́ kan wà ní Amẹ́ríkà, wọ́n pè ní Walmart, ibi tó ti máa ń rajà ní bíi Shoprite, bí nǹkan kan ní Nàìjíríà. Wọ́n ní ọdún wo ni wọ́n dálẹ̀?
Ẹ ó lé díẹ̀.
Yẹn mo sọ pé ẹni tó wà l'Amẹ́ríkà gan-an, òun kan lè mọ̀ mọ́. Iléeṣẹ́ yẹn, Walmart ní ara àwọn iléeṣẹ́ ńláńlá bíi store, bíi Shoprite ní Nàìjíríà ni. Wọ́n wá ní ọdún wo ni wọ́n dálẹ̀ l'Amẹ́ríkà?
Ah, Olúwa mi.
Ẹ mọ̀, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni, ọ̀dà sà.
Ẹ Mọ̀ pé màá èmi wọ́n send 1,000 fún yín pé ẹ ti ẹ̀ pè wọlé.
Tó ẹ ṣé wa, dúpẹ́ o.
Ẹ gbìyànjú, ẹ ṣeun, God bless you.
A máa tẹ̀síwájú ní mẹ́rin ayé sí.
Àmín ẹ ṣé.
Yes sir, yes sir.
Ẹ̀yin èèyàn wa, orí ètò Ṣọwọ́nyá náà lẹ́sùn wa o. Dayọ̀ Agboola Rédíò TV, níbẹ̀ la ti ń dá sílẹ̀, lẹ́ ti ń túṣà éèbà. Àkànbí Oyíndàmọ́lá, mo rí yín o. Wọ́n ní a fẹ́ pè o. Swizzy Nọ́nì, nọ́mbà tẹ́ máa pè sí is 443-410-2427, 443-410-2427. Ẹ pè wọlé. Tó bá yẹ pé orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́wà, ẹ pè straight bẹ́yẹn. Tó bá yẹ pé outside America lẹ́wà, ẹ fi +1 síwájú ẹ̀, yọ wọlé sí inú studio wa straight away. Ẹ tètè pé, ẹ pè kẹ́ ẹ gbẹ̀bùn, ẹ pè kẹ́ ẹ gbẹ̀bùn. Yẹ́sìkẹ́ ẹyin ẹnìkan ti jẹ̀bùn lónìí. Àwọn èèyàn tó ti pè wọlé wọn tó bóyá bíi mẹ́rin, ṣùgbọ́n ẹnìkan ló jẹ̀bùn nù wọn. Ẹnìkejì á ti fi courtesy ẹ̀bùn nítorí wọ́n máa ń pè wọlé lójoojúmọ́, wọ́n dẹ̀ máa ń try. Ébà, Olúwa ń ṣe kísà, mo láwo tẹ́ ń gbọ́ lọ́wọ́ rèé láti Dayọ̀ Agboola Rédíò TV náà láwà. Bàbá ló ń tàdí yíyá studio láti gbàwé eléyìí jáde. Olúwa ń ṣe kísà.
Ó ti ń jọba lọ láyé mi. Ó ti ń jọba lọ láyé mi.
Ó fi tòde o.
Ó ti ń jọba lọ láyé mi. Ó ti ń jọba lọ láyé mi. Kábíyèsí tá kò lè rọ̀.
Ẹ wò ó, ẹ wò ó, ìkéde pàtàkì. Everyday tá a bá ti ń ṣètò Ṣọ́wọ́nyá, àlàyé wà fún èèyàn mẹ́ta láti jẹ̀bùn. Ìbéèrè sì pọ̀ lọ, ìbéèrè ò lè tán láéláé. Olúfẹ́mi Adú, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Dúró dọ́là, Ọ̀túnba Olúwa Káyọ̀dé, ẹ ò pè wọlé, ó gba ìbéèrè yẹn. Ó ti wò lórí Google, ẹ ó ti jí wò lórí Google. Ọdún wo ni wọ́n dá Walmart sílẹ̀? 1962 náà dá Walmart sílẹ̀. Ó ti search ẹ̀ lórí Google. Olóyè jẹ́ pé ẹ tá a bá ti béèrè béèrè lọ́wọ́ ẹ̀ tí ọba ti gbà á, ọlọ́ náà nu. Èèbà, tó bá dọ̀la, ẹ pè wọlé kẹtù jẹ̀bùn. Olúwa ń ṣe kísà o.
Wíbẹ̀. Ọlọ́run ń ṣe kísà o. Ọlọ́run ṣe kísà o. Ọlọ́run ṣe kísà o.
Bàbá ń ṣe bẹ́ẹ̀.
Bàbá ń ṣe kísà o.
Ẹnìkan tó pè wọlé o, ẹjẹ́ wẹ̀ tó pè wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹjọ́, ta ló pè wá wọlé?
Wálé Àkànbí Oyíndàmọ́lá ni sir.
Kí lẹ porúkọ yín?
Àkànbí Oyíndàmọ́lá.
Àkànní Olúdàmọ́lá, láti bo lẹ ti ń pè?
Bẹ́ẹ̀ sí Nàìjíríà ni sir.
Nàìjíríà.
Lagos.
Ok, ẹ béèrè, ẹ mú nọ́mbà kan láti 1 to 145.
105.
Ẹgbẹ́ kìíní tó wà lẹ, ẹgbẹ́ rédíò tó, ẹgbẹ́ fóònù yín sẹ́yìn díẹ̀, fóònù tí ó ń fóònù tẹ́ fi ń gbọ́ wa yẹn, ẹgbẹ́ yẹn sẹ́yìn díẹ̀.
105.
105.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé orílẹ̀-èdè kan wà o, orílẹ̀-èdè kan wà, Rhodesia. Rhodesia náà ń jẹ́ tẹ́lẹ̀. Orílẹ̀-èdè yẹn, ẹ jẹ́ n sọ fún yín ká ẹ lè gbà dáadáa. Amẹ́ríkà, Áfíríkà ní country yẹn wà, orílẹ̀-èdè yẹn bẹ́ẹ̀.
Okay, sir.
Orúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀ Rhodesia ni. Kí ló orúkọ tó ń jẹ́ nísìnyí báyìí? Máa ka five tẹ́ ẹ bá ti gbà á, torí ẹ lè mọ̀ ju wò lórí Google. One, two,
Mi mọ orílẹ̀-èdè, mi mọ orúkọ ẹ̀.
three,
Mi mọ orúkọ ẹ̀.
five. Ẹ wò ó, a tún máa ṣí tó bá dọ̀la. Ẹ tún gbìyànjú kẹ́ ẹ pè lọ́la. Ó dàbọ̀.
Olórí ayé ṣe
Ah, call míì tún wọlé o. Ó dáa. Hello, orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o. Ẹ káàbọ̀. Ẹ kú àbọ̀ o. Ẹ dákun, ta ló pè wá?
Fíìsì náà ni ló sọ̀rọ̀.
Ẹ̀yin?
Fíìsì náà ni láti Nàìjíríà.
Ah, ẹ ti pè lẹ́ẹ̀kan kẹ́.
Hello?
Hello, ẹ ti pè lẹ́ẹ̀kan, ṣé bẹ́ẹ̀ ti pè lẹ́ẹ̀kan?
Rárá, mi ò tí tó video call ni mo ṣe sí network kó dáa.
Ah, ok, ó dáa. Kí ni nọ́mbà wo lẹ fẹ́? Nọ́mbà wo lẹ fẹ́?
Nọ́mbà 13.
Nọ́mbà 13, nọ́mbà 13. Wọ́n ní ká béèrè lọ́wọ́ yín, máa ka 1 to 5, máa pa ka 1 to 5, torí mi ò fẹ́ ká ẹ jí wò lórí Google. Google ti dà kán lẹ̀ nísìnyí. Ẹ get ready o, tí bá ti béèrè béèrè yẹn tán, mo dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ka 1 to 5 mi. Ṣé ẹ ti ready?
Mo ready, ready.
Ẹ̀hẹ́n. Wọ́n ní kí lorúkọ ẹni tó dá Facebook tẹ́ ẹ ti ń wò wáyé? Kí lorúkọ ẹni tó dá sílẹ̀, ẹni tó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, kí lorúkọ ẹ̀? One.
Mark Zuckerberg. Mark Zuckerberg.
Hey! Wọ́n jẹ̀bùn, wọ́n jẹ̀bùn, wọ́n jẹ̀bùn, ẹ jẹ̀bùn, ẹ ṣeun. Ẹ send address, ẹ send orúkọ yín àti account number yín sí phone number tẹ́ ẹ pè sí yìí. Ó dàbọ̀.
Ó dáa.
Ah, àwọn èèyàn ti jẹ̀bùn o. Mummy wá wọlé, Olúbàmíkẹ́ Dúródọ́lá, àwọn ìyá nìyẹn, mo rí yín o, ẹ kú àbọ̀ mummy, ṣálàáfíà lẹ́wà. Dúródọ́lá, Ọ̀túnba Olúkáyọ̀dé, ó ní this your question na die o, top questions. Ẹ èmi náà kọ́. Adébùkọ́lá Ọláolúwa, mo rí yín o, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, mo fẹ́ fún èèyàn méjì l'opportunity sí i kí wọ́n béèrè béèrè kán jẹ̀bùn. Èèyàn méjì àtàbọ̀ ti jẹ̀bùn wa báyìí. Èèyàn méjì àtàbọ̀ wọ́n ti jẹ̀bùn wa. So mo fẹ́ fún àwọn èèyàn méjì láàyè sí i kán béèrè béèrè kán jẹ̀bùn. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti ń jẹ̀bùn, mo ní nọ́mbà tí a ń pè yẹn ni ẹ send sí o. Tó o bá send sórí nọ́mbà mi àbó send sórí Facebook, o ò ní rí kankan gbà. Ẹ ṣe jẹ́nu. Ok, ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ o?
Ìyá apá mímọ́.
Ah, ọ̀rìjó.
Irọ́ o, Adégbìyànjú ni o. Ọ̀rìjó, kí ni túmọ̀ ọ̀rìjó o?
Wọ́n gbé question number, wọ́n gbé answer fún ya ṣìkẹ́. Àwa get ẹ, a get ẹ. Ok, ó yá, ẹ mú nọ́mbà yín o.
Ah. Nọ́mbà, ok, ẹ fún mi ní 10.
Nọ́mbà 10, nọ́mbà 10. Ah, wọ́n ti forí gbá nọ́mbà 10. Nọ́mbà 10 ti lọ. Ẹ mú nọ́mbà
Ó ti lọ. Ẹ fún mi ní
Nọ́mbà pọ̀ ńlẹ̀ láti 100, láti 1 dé 140.
44.
Kílẹ̀ pé?
44.
Nọ́mbà 44. Ah, ó yẹ ká ẹ lè gbélé yìí wẹ́, ẹ jẹ́ àmọ́ wò ná. Wọ́n ní tí ẹ bá lọ ka ìwé Shakespeare tán pè ní Romeo and Juliet, ìwé Shakespeare Romeo and Juliet, mo mọ̀ pé tí ń wo Google bẹ́ẹ̀ yẹn.
Àlọ́ àgbà yìí.
Mo wò yín, mo wò yín. Wọ́n ní ìtàn Romeo and Juliet pé ìlú wo ni Romeo and Juliet gbé? Romeo and Juliet, ìlú wo náà gbé? One.
Ìlú wo ni Romeo and Juliet gbé?
Three, four, five. Mo mọ̀ pé smart gan, àjọ smart ni ẹ ti ṣí.
Anyway, a ní ká kí yín ni.
Ẹ ṣeun.
Ká lè dúpẹ́ lọ́wọ́ yín fún ètò tẹ̀ ṣe fún wa ní ọ̀sẹ̀ tó kọjá o.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
A dúpẹ́ púpọ̀ púpọ̀ o. A lè dúpẹ́ lọ́wọ́ àwọn Afẹ́nifẹ́re tó kí wa náà o.
Olúwa ṣeun gẹ́gẹ́ bí ó kọ yín. Olúwa ṣeun gẹ́gẹ́ bí ó kọ yín. So ẹ lọ jí nọ́mbà yẹn wò.
Aṣáàṣì lè pè wọlé.
Ẹ lọ jí nọ́mbà yẹn wò. Ẹ lè pè wọlé, àyè wà, ẹ lè pè wọlé, ẹ ṣú lè pè wọlé kẹ kíyàn. Ok, ó rebete, wọn àtètè gbà yẹn, wọn àtètè rí yẹn yẹ̀ wò. Àyè wà fẹ́yàn kan sí láti pè wọlé o kó tó di pé a mú ètò wá sí ìparí èébà.
Allez, allez, tout le monde. Est-ce que vous êtes chaud ce soir? L'homme s'appelle Olu Maintain.
Aïe, aïe, papi.
À gauche, à droite, à gauche, à droite. Ok.
Ça c'est la vie, montre-moi qu'est-ce que tu as, mon amour.
Ìyáàfin Oyètúndé, mo rí yín o, ẹ kú àbọ̀ èébà.
Tu as, mon amour.
Ça c'est la vie, montre-moi qu'est-ce que tu as, ma chérie. Ça c'est la vie.
Kẹ́nì kó pè wọlé sí i kó fi ẹ̀bùn ṣèbàjẹ́ èébà.
Baby, come with your sister. You don't need a visa. Lagos, Paris, Ibiza.
Mo ní lójoojúmọ́ lójoojúmọ́ láàyè ẹ̀bùn ṣí sílẹ̀.
Baby, come with your sister.
Ẹ tá bá ti béèrè béèrè lọ́wọ́ yín, ẹ̀yin ẹ gbà á.
Ẹ gbà á, kẹ́ wọlé, kẹ́ send account yín ibikíbi tẹ́ ẹ bá wà, á máa convert ẹ̀ sówó ìlú yín, yóò dọ́dọ̀ yín wà láìtàláì. Ẹ̀yin èèyàn tẹ́ bá dẹ̀ fẹ́ fi ẹ̀bùn ràn wá lọ́wọ́ náà o, àyè wà o. Ẹ̀yin tẹ́ fẹ́ fi ẹ̀bùn ràn wá lọ́wọ́, tẹ́ fẹ́ káwọn èèyàn jẹ ẹ̀bùn, àyè wà. John Michael, orí yín, Don Michael Faloye, I can see you. Ẹ kú àbọ̀. Bóyá ẹ̀yin náà fẹ́ fún wa lẹ́bùn tẹ́ fẹ́ káwọn èèyàn jẹ ni, bóyá mọ́tò lẹ́fẹ́ fún wa ni, àbílé, àbáṣọ, àbíbàtà, àbóúnjẹ, àbówó. Ẹ̀yin ẹ pé nọ́mbà yẹn, nọ́mbà tó ẹ rí lórí ìwòran yìí, ẹ̀yin ẹ send message síbẹ̀. Àmọ́ bá a ṣe máa gbà á, kó jẹ́ account Nàìjíríà ni, kó jẹ́ account Amẹ́ríkà ni, a lè send ẹ̀ sí yín. Ẹ jẹ́ àjọ máa ṣe kínní kó lè jọ máa dùn bẹ́ẹ̀. Everyday káwọn èèyàn máa jẹ̀bùn, everyday ká máa send ẹ̀ sáwọn èèyàn. Èébà.
Visa. Hasta la vista. Baby, come with your sister. They call me the mister. I'm bad, I can put you on Linda. Lingala. Vous parlez, oh yeah, Lingala.
Olúmẹ̀tẹ́ lélẹ́yìí, ẹ rántí ẹni tó kọ Yahuze Yahuze, òun náà rèé, Olúmẹ̀tẹ́ ooo. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ ti jẹ ẹ̀bùn, ẹ jọ̀wọ́ o, mọ̀dá yín mọ̀ o, mo dẹ̀ record ó kọ yín sílẹ̀. Ẹ send account yín sí orí phone number tẹ́ ń wò yìí, ẹ send ẹ̀ sí ẹ. Tọ́ ọ bá send tiẹ̀, tọ́ ọ jẹ̀bùn, ọ ò lè rí gbà torí program yìí wà recorded. Ẹ̀yin mo dẹ̀ korúkọ àwọn èèyàn tó yẹ pé wọ́n ń jẹ̀bùn, à ń kọ́lẹ̀, secretary wa ń kọ́lẹ̀ báwọn. So tọ́ ọ bá lọ fẹ́ ṣe 419, bàbá làárọ̀ èmi gan 420 ébà.
Ça c'est la vie, montre-moi qu'est-ce que tu as, ma chérie. Hein. Hasta la vista, baby, come with your sister. You don't need a visa. Lagos, Paris, Ibiza.
Oyè Fancy Àláǹfààní láti pè lórí Instagram náà, ẹ má bínú, torí ẹ̀ láyé fi nọ́mbà wa jáde. Ohun tẹ́ ẹ lè ṣe náà ni pé ẹ mú fóònù yín dání báyìí, kẹ́ ẹ wá fóònù ọ̀rẹ́ yín kan, kẹ́ ẹ fi pe nọ́mbà yẹn wọlé. Nọ́mbà tẹ́ máa pè sí is 443-410-2427. Tá a bá pè lórí Instagram, àwọn èèyàn wa tán wà nílé, wọn nílé gbọ́ yín, wọn nílé gbọ́ yín. Ẹ má bínú torí pé a connect ti Instagram yìí, a connect ẹ̀ mọ́ ẹ́ńjìnì wa bẹ̀. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo dẹ̀ rí nǹkan tẹ́ ń kọ síbẹ̀, ṣùgbọ́n nọ́mbà tá a ti connect mọ́ kí nígbà lè gbọ́, torí àwọn tó wà lórí radio station wa, bẹ́yìn ò ṣe gbọ́, bẹ́yìn ṣe ń wò lórí tẹ́lì báyìí, àwọn kan ń gbọ́ lórí radio station, so kán lè gbọ́ náà, kán lè gbọ́ nǹkan tẹ́ ń sọ. So ẹ pè nọ́mbà yìí wọlé, 443-410-2427. Tó bá jẹ́ pé outside America lẹ́wà ní, ẹ fi +1 sí èébà. Ẹnìkan ṣoṣo ló kù tá a fẹ́ kó pè wọlé o. Lẹ́yìn ẹnìkan yìí, a máa close program ẹ, àbí Ébà.
Voulez-vous vous danser soir? C'est chaud ce soir. Voulez-vous vous danser soir? Tout le monde le sait.
Ah, ọ̀nà mi, ọ̀nà mi. Àní kí ló ń jẹ́ gbẹ̀gbẹ̀rẹ̀? Wọ́n ní ilẹ̀kùn, ẹ̀ ṣí. Àní kí ló ń jẹ́ gbẹ̀gbẹ̀rẹ̀? Wọ́n ní burglary, ẹ̀ ṣí. Ẹ lọ wádìí ẹ̀, ẹ wádìí ohun tó ń jẹ́ gbẹ̀gbẹ̀rẹ̀. Oyè Fancy, ẹ pè wọlé, +1 443-410-2427. Mò ń dúró de ìpè yín kẹ́ pè wọlé. Kó wáyé pé bóyá ayọ̀ yín àfẹ́yọ yín setting ẹgẹ́ tiẹ̀. Nọ́mbà yẹn nìyẹn, 443-410-2427. Tó wáyé pé outside America lẹ́wà, ẹbí +1 sí níwájú, +1 443-410-2427. Ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn. Ẹ wo, a sì ní question bíi 130 ńlẹ̀ tí wọ́n ẹ̀ tí ì gbà tán. Ébà.
Lagos, Paris, Ibiza. Hasta la vista.
Ryan Sheriff, Don Michael Faloye, ah, wọ́n ní ìbẹ́pẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Lẹ́gbọ́n yẹn o, ọ̀nà mi tẹ́ bá gbọ́ lédè Ìjẹ̀ṣà tán bá sọ pé gbẹ̀gbẹ̀rẹ̀, ìbẹ́pẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ mo ti ẹ̀ wo pé mo fẹ́ fi nọ́mbà yẹn pamọ́ fún ẹlòmíì ni, ṣùgbọ́n nọ́mbà ti ń dáhùn àwọn ìbéèrè yẹn, mi ò ní máa pe nọ́mbà yẹn, ní máa fáwọn èèyàn nọ́mbà yẹn mọ́. Tọ́ bá ti pe nọ́mbà fún yàn tẹ́ni yẹn ò gbà, á máa fi nọ́mbà yẹn pamọ́ so that anybody bá pè next time, ẹnìyàn lè gbà. Ṣùgbọ́n wọ́n ti sọ ìdí ìdánwò báyìí, nọ́mbà yẹn ti lọ, a máa mark ẹ̀ gone. Ìbẹ́pẹ ló ń jẹ́ gbẹ̀gbẹ̀rẹ̀ o lédè Ìjẹ̀ṣà, gbẹ̀gbẹ̀rẹ̀, ìbẹ́pẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Dúró dọ́là túbọ̀ Olúwa Káyọ̀dé, ó ní bàbá ṣé 420 na 19 dem be. Eba yes kẹ oyè Fancy, wọ́n ní next time, okay. Ẹ tún jọ ìwà tó bá di láago 1 lọ́la.
Tó bá di láago 1 lọ́la lórí same channel, ẹ join wa lórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ jẹ́ ká lárúbọ yàrá àkéde wa ò, torí pé àárín nǹkan míì náà mówó àbí ìgbà tá a kóde rí ọtí dé wọ́n máa lọ́jọ́ òun, wọ́n lé wa kúrò bẹ́ẹ̀ ni wọ́n ní get away, get away, get away. Àwa náà dẹ̀ get away. Ṣùgbọ́n nísìnyí ẹ jẹ́ àwọn yàrá àkéde wa. Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wo gẹ́gẹ́ ẹ gẹ́gẹ́ in the mix. Ó yá, gbóhùn sókè, arákùnrin yìí.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday ní agogo 4 ìrọ̀lẹ́ 4 p.m. ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ kú ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì màmá jẹ̀gbáládùn ètò.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Balonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Bó ṣe jẹ́ náà nìyẹn o. Babalonta Production, the ultimate in audio visual. Ẹ fẹ́ ṣiṣẹ́ ni kó mọ́ bí ojú ọmọdé, kí sound rẹ̀ ọmọ jáde kèrèrèrèrè, kó clean. Babalonta Digital Studio ni o. Ẹ fẹ́ ṣe album ni, ẹgbẹ́ album wa tá a ṣe ń bẹ̀ lẹ́ẹ̀kan, ẹbẹ̀ náà láti ṣe. Ẹ̀yin ẹ fẹ́ ṣèkéde ni, ẹ kàn sí wa. Ẹ fẹ́ ya fọ́tò ni tí ìyẹlẹ ìtàn máa gé yín lápá àbí gé yín lójú sọnù, ẹ kàn sí wa. Ẹ fẹ́ fídíò ni tó máa mọ́lẹ̀ gírèrè yẹ́sìkẹ́, ẹ kàn sí wa. Dayọ̀ Agboola Radio TV, níbẹ̀ la ti ń dá sílẹ̀ o káàkiri àgbálá ayé. Màmá wípé mọ́rù lóògùn ẹrù, téèbó bá rù ú kọ́ ọrùn ọwọ́. Tọ́ ọ bá ti lè ní íńtánẹ́ẹ̀tì, á wọnú fóònù ẹ. Tọ́ ọ bá ti lè ní fóònù, á wọnú fóònù ẹ. Tọ́ ọ bá ti lè ní Facebook báyìí, á wọlé nu. Tọ́ ọ bá ti lè ní YouTube ńkọ́, tó lè wọ YouTube orí wa náà nu. Yes kẹ́ yes Colombia, ẹ kú àbọ̀. Màmá wípé oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ tó jẹun tí ọ̀sẹ́wọ́ náà, ẹ ó tíráì, ó tíráì. Ẹ ń bá bòrè ọ̀fẹ́ ńkọ́ ọba dùà. Ẹ ń bá bomi ìṣẹ́wọ́ ńkọ́, òun náà bóúnjẹ. Mo kí àwọn èèyàn wa tó yẹn ń wọlé o. Daddy wa Pastor Gabriel Ìdòwú, mo rí yín o, ẹ kú àbọ̀. Mummy wa ńkọ́, ẹ bá wa kí wọn. Dixon too much money, àwo bàbá ló ń tàkàn báyìí, àwo Dinobu, ẹ kú àbọ̀ sórí ètò ṣọwọ́ yẹn rèé láti Dayọ̀ Agboola Radio TV, Baltimore láfi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tó o bá ti dé Maryland báyìí, wọ́n yà ti wọnú ship, yóò gbé ọ dé Nàìjíríà ní bọ́jà Nàìjíríà gan ló ti ń bọ̀, wọ́n yà ti wọnú ship látẹ̀kọ́, mọ́ lọ straight, mọ́ yà o, mọ́ lọ straight lórí ship, yóò gbé ọ dé Maryland gbẹ̀rẹ́gbẹ̀rẹ́ ni. Ṣe rí omi tó wà ní Nàìjíríà, òun náà ló pín Maryland. Ẹ rí i pé tẹ bá wọ Delta Airline tó bá gbé yín, tó bá lè gbéra látẹ̀kán báyìí gbọ́n Èkó ní ọ̀wọ̀, orí omi náà ni. Ìpínlẹ̀ tó súnmọ́ mi, Maryland náà ni. Ẹ kú àbọ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ sáré ju orin síta kó tó di pé a close. Orin ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi yẹn, Délé Thomas Alóyin lóhùn one of Houston, Texas. Ọ̀rẹ́ mi ọ̀rá yìí lọ ṣeré òde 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 ọ̀jáde is a bí mi nínú, bóyá bí mi nínú náà ló ń bí ọ̀rẹ́ mi nínú, ṣùgbọ́n all the same náà, iṣẹ́ tó ti ṣe é lẹ̀ náà kọ́ máa lọ bẹ́ẹ̀ náà ni. Let's go, jáde.
Olúwa ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan.
Mo dọ́gba o, gbèsòdìwé. Mo dọ́gba o, má rí màmá yẹn.
Bàbá ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan. Yeah.
Mo dọ́gba o, gbèsòdìwé. Mo dọ́gba o, má rí màmá yẹn.
I dey work from morning till night. To be a man, to be a man is not a joke. I no dey rest. Eré ti dé, ayọ̀ ti dé now. Mo wá ṣọpẹ́, no more sorrow for me. Owó ti dé. Olúwa ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan.
Lórí ọwọ́ iná la máa máa sign out. Lórí ọwọ́ iná la máa máa ṣe bye bye. Ẹ ṣeun, ẹ tún jẹ́ pàdé lọ́la.
Bàbá ti bless my kí n máa rìn kí n máa yan.
Bó ẹ wo àwọn èèyàn mẹ́ta náà jẹ̀bùn lónìí, èèyàn 2.5 náà jẹ̀bùn lónìí. Mo ní èèyàn mẹ́ta mẹ́ta la fẹ́ kán máa jẹ̀bùn lójúmọ́ ọjọ́ kọ̀ọ̀kan. Tá a bá ṣe ń wá sórí ètò, Ọlọ́run máa pèsè rẹ̀. Ẹ tó yẹ pé ẹ fẹ́ máa ẹ fẹ́ jẹ́ olùgbọ̀wọ́ ètò wa, ẹ sponsor wa náà, àyè wà fún yín. Ẹ̀yin ẹ send message sórí phone number tẹ́ ń wò lójú wa yẹn. Ẹ send message síbẹ̀ pé ẹ fẹ́ máa sponsor wa o. Bójú owó Nàìjíríà lọ́wọ́ fún wa, bójú owó Amẹ́ríkà ni, Bó jẹ́bùn rẹ̀ fún wa ni, bó jáṣọ ni, bó jóúnjẹ ni. So a lè mọ fún àwọn èèyàn, á dẹ̀ lè mọ kò kí wípé owó yìí o, lágbájá ló ní á fún yín o, aṣọ ilé yìí o, lágbájá ló ní á fún yín o. Ṣùgbọ́n eléta yìí fáwọn èèyàn láti iléeṣẹ́ wa náà, láti Babalonta Foundation láti mówó yẹn jáde tá a ti ṣe. Afẹ́kẹ́yìn èèyàn náà kẹ́ bá wa fọwọ́ kún, kẹ́ bá wa fọwọ́ kún, kẹ́ kún wa lọ́wọ́ yẹ́sìkẹ́. Á dẹ̀ mọ́ kò kí ó kọ yín. Ẹ̀ka lọ́nà fẹ́ ká ṣe náà rèé. Ẹ̀ tó bá ní kó bá ọmọ nìkejì jẹ, ẹ̀ tó bá ní lọ́wọ́ kó bá ọmọ nìkejì yẹ́sìkẹ́.
Ó yá, play on the beat, jẹ́ ká ṣọpẹ́. Orin ọpẹ́ jẹ́ ká jọkọ́. Play on the beat, jẹ́ ká ṣọpẹ́. Ijó ọpẹ́ jẹ́ ká jọjó. Délé Thomas ló ń ṣeré. Alóyin lòun ká ṣeré. No more sorrow for me, jẹ́ ká jọjó. Olúwa ti double the blessing o.
No more sorrow for me. Bàbá ti double blessing mi. Hustle nìkan kọ́ ló double, ó double blessing mi lọ́tún lọ́sì. Ẹ bàlàbà nípò ẹ̀mí ní sùúrù, ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
I say thank you.
You don dey send down the rain.
Thank you, Baba. Oh my Savior. I say thank you.
Jẹ́ kówó wọlé mi. Jẹ́ kọ́lá wọlé mi. Jẹ́ kó rere kó wọlé mi. Àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Magic CK 06, mo rí yín o lórí Instagram, ẹ ṣé. Ẹ jẹ́ á máa yí lọ bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ pàdé lórí ètò wa, ètò yìí Ṣọwọ́nyá, tó bá tún di lọ́la láago 1 lọ́la. Ẹ jẹ́ pàdé. Ìbéèrè wà ńlẹ̀, ìbéèrè wa ń pọ̀ sí lójoojúmọ́ ni. Ẹ̀mú ti yín bẹ́ẹ̀ kẹ́ ẹ jẹ̀bùn. Ó dàbọ̀.
Jẹ́ kó wọlé mi o, bàbá. Jẹ́ kó wọlé mi o. Jẹ́ kó wọlé mi o, bàbá. Jẹ́ kó wọlé mi o. Owó tuntun wọlé mi máa jèrè. Ọmọ tuntun wọlé mi máa jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà o bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o, bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o. Jẹ́ kó wọlé mi o, bàbá. Jẹ́ kó wọlé mi o, bàbá. Jẹ́ kó wọlé mi o. Owó tuntun wọlé mi máa jèrè. Ọmọ tuntun wọlé mi máa jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà o bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o, bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o. Owó tuntun wọlé mi máa jèrè sẹ́. Ọmọ tuntun wọlé mi máa jèrè náà. Owó ọmọ pẹ̀lú àlàáfíà o bàbá.